Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti ka ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ sí gbajúgbajà lórí ẹ̀rọ ayélujára Adétòun Ọ̀nàjọ́bí tí gbogbo ènìyàn mọ̀ sí @JustAdetoun lẹ́sẹ̀ nínú ìwé ẹjọ́ náà tí ó wà níwájú ilé-ẹjọ́ àpapọ̀ tí ó ga jù lọ. Eléyìí tó kà báyìí wípé Adétòun Ọ̀nàjọ́bí, obìnrin tí ó ń jẹ́ òǹsọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, ni ó ti fi kòlóǹkà ìgbà lo ẹ̀rọ ayélujára láti fi gbé oríṣiríṣiì irọ́ kalẹ̀ tako ìjọba ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ọ̀rọ̀ àlùfàǹsá sí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ní ọjọ́ 2 oṣù kínní ọdún 2026 tá a wà yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn fi ìwé ìpè ránṣẹ́ sí Adétòun Ọ̀nàjọ́bí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí gbogbo àwọn ẹ̀sùn eléyìí tí ó kà sí gómìnà ìpínlẹ̀ Ògùn lẹ́sẹ̀ lórí ètò rẹ̀ lórí ayélujára. Àmọ́ kàkà kí Adétòun yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, níṣe ni ó kọ ìwé ránṣẹ́ padà sí iléeṣẹ́ ọlọ́pàá láti pàṣẹ agbẹjọ́rò rẹ̀ wípé oníbàárà òun wà ní ipò àìlera eléyìí tí kò fún ní àǹfààní láti lè yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá, pẹ̀lú èsì ilé ìwòsàn láti pàṣẹ dókítà tí wọ́n sì kọ oríṣiríṣiì ìdojúkọ àìlera tí afurasí náà ń là kọjá lákòókò náà. Eléyìí ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá kan sójú iṣẹ́ ìwádìí tí wọ́n sì rí i wípé arúmọjẹ ní ìwé èsì ilé ìwòsàn tí afurasí náà fi ránṣẹ́, tí ó mú kí iléeṣẹ́ ọlọ́pàá rọ́wọ́ tó dókítà tí ó buwọ́ lu ìwé ẹ̀rí eléyìí tí ó jẹ́ arúmọjẹ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti gbé dókítà náà lọ sí iwájú ilé-ẹjọ́ májísíréètì ti ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀sùn pípa ìmọ̀ pọ̀, pípèsè ìwé ẹ̀rí òfegè àti dídí ìdájọ́ lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé títí di àkókò yìí, Adétòun Ọ̀nàjọ́bí ò tí ì yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè sọ pàtó ibi tó wà, tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí àfúrásì náà. Bí ó ti jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn gbójú aágan sí èyí yòówù ìwà ọ̀daràn lórí ayélujára. Gẹ́gẹ́ bí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olùṣèyí Babáṣèyí, ṣe sọ, pẹ̀lú àfikún wípé iléeṣẹ́ ọlọ́pàá ò ní í káàárẹ̀ títí ọwọ́ yóò fi tó àfúrásì náà tí yóò sì fi ojú ba ilé-ẹjọ́ láti jẹ́jọ́ àwọn ẹ̀sùn tó wà níwájú rẹ̀. Ìpínlẹ̀ Ògùn náà ni mo ṣì wà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó afurasí kan lórí ikú tó pa ọ̀dọ́mọkùnrin gbajúgbajà olórin Adésínà Afeez tí gbogbo ènìyàn mọ̀ sí Destiny Boy. Nínú àtẹ̀jáde tó jáde ní ìrọ̀lẹ́ òní láti pàṣẹ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Babáṣèyí Olùṣèyí, sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti kàn sójú iṣẹ́ ìwádìí tó gbóná lórí ikú tó pa Adésínà Afeez, ọmọ ọdún 22, 22 years, tí gbogbo ènìyàn mọ̀ sí Destiny Boy, pẹ̀lú àfikún wípé ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ní wọ́n ti fi ránṣẹ́ sí ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn SCID fún ìwádìí síwájú sí i, tí afurasí tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ náà sì wà ní àhámọ́ ọlọ́pàá nígbà tí ìwádìí ń tẹ̀ síwájú. Ìyá ọ̀dọ́mọkùnrin olórin náà tó jẹ́ olóògbé Destiny Boy, ìyá rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Saida, ni ó ti sọ pàtó nípa ohun tí ó mọ̀ nípa ikú ọ̀dọ́mọkùnrin náà nínú fọ́nrán kan eléyìí tó ń jà káàkiri orí ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí ìyá náà ṣe sọ, ó ní Destiny Boy ti ń du ẹ̀mí rẹ̀ mọ́ àìsàn abàmì kan lọ́wọ́ láti ọjọ́ pípẹ́, tí ó sì ṣàpèjúwe àìsàn náà bí àìsàn tí wọ́n ń pè ní ogún òru. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu ìyá Destiny. Kọlọ́run ọba kó bá wa foríjì ọmọdékùnrin náà.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara ilé. Number one, Destiny lọ sí mi ni, torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kun ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran.
Ta ni ọbẹ̀ ẹ̀dún yẹn gangan gangan?
Ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni, ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn.
Máà yẹn dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní, mo wá ní ọbẹ̀ ẹ̀dùn, ẹjọ́ nítorí Ọlọ́run, pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá à ń ná yìí. Ìgbé ba ọbẹ̀ ẹ̀dùn wa ní ọ̀dà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ́ọ́ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan ni.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dú. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kò ṣe mọ́. Láti ni wọ́n á fẹ́ fàyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ogún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ pásítà, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ ilé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkí ní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára yìí pé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan, pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Báyìí ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Náà pẹ̀lú.
ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ anything fún mi. Mo ṣàkọ̀rí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́, ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick call, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tún dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n.
Tó ń ṣe wọ́n yẹn.
Kíní yẹn lẹ̀ ti ṣe wọ́n. Kò wá pé ọbẹ̀ ìdúnà wá pé ìyá Destiny bolo wà, máa bọ̀. Bá dẹ̀ gbéra, ń bá débẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
alẹ́ ìjẹta Ilé ọba ẹ̀dù.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀, ọ̀dọ̀ ọba ẹ̀dù ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ wà, wọ́n jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni, so bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ ẹ̀dú wá dé, bọ́bẹ̀ ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ ẹ̀dú gèétí ìfọbẹ̀ ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn á pe ọbẹ̀ ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú dẹ̀nu yà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní dìmọ́ tá a ti fi ọlọ́ hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital, wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Gbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó fọ́ stage mi. Gbà tó wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọ̀bẹ àṣẹ lọ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó yà, mo wá ní ọbẹ̀ ẹ̀dú ẹ̀yẹ ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́.
Kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú sí pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún pé tablet yẹn máa cure ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà àdẹ̀lò fún ẹyọ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́ pé wọ́n máa jẹ́ kí ni yẹn máa cure. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé bàbẹ́, ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan ti bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mọ́ mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọbẹ̀ ẹ̀dọ̀ àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo, rí ọbẹ̀ ẹ̀dùn sunkún nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé body ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé, hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ení jèrè tìtẹ́rẹ́ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o, torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ń ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dú nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi, àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dú pé wọ́n gbèrú sórí tọ́jọ́ máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dú wí o.
Ẹ wo ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìyá Destiny Boy yẹn. Kọ́lọ́run má jẹ́ kí abiyamọ ṣòfò ọmọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ń dúníyàn. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì, ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ share kó lè délé kó lè dóko. Ẹ ṣeun, ojú òní tiwa, mo dúpẹ́ o.